Nípa ọmọlúàbí tí ẹ tún fẹ́ ṣe lọ́dún yìí, Olódùmarè á jẹ́ kó lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ korogodo ayé ò nílò fún ìjọ. Ìwà ọmọlúàbí yẹn náà, òun náà ní kẹ́ máa wò, torí orúkọ yẹn kó máa ròyìn.
Ntótó ìgbà tó bá ti sínú mọ́ nínú gbogbo tí wọ́n náà lẹ̀ yìí, wọ́n á bá bí bàbá ẹ̀tọ́ wa ni pé ká kó gìrì sí, ká sì pé a fún wọn ní gbogbo nǹkan tí wọ́n lè fi rí nǹkan tí wọ́n fẹ́ ṣe ṣe.
Ọmọlúwàbí ẹ̀yin dà, ọmọlúwàbí àwa rèé o.
Yorùbá Council Worldwide, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo lọ́balọ́ba orí adé nílẹ̀ Yorùbá, àtẹ̀yìnmọ́jì ó bàjẹ́ aṣíwájú wa nílẹ̀ Yorùbá, àtàtà ojúlówó ọmọ Yorùbá, ẹtúyẹ́yẹ́ máa bọ̀ kátúndọ̀ ṣe ayẹyẹ àyájọ́ ọdún 26 ìdásílẹ̀ YCW àtàjọ̀dún ọmọlúwàbí festival ẹlẹ́ẹ̀keje irú ẹ̀ àpàkòrí ẹ̀ ní ìṣọ̀kan ọmọlúwàbí. Ó máa wáyé lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí, 1st of May 2025, ní gbọ̀ngàn Dr. Hubert Ògúndé Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán, lábẹ́ àṣẹ àti ìtọ́ni àwọn bàbá wa orí adé Ọọ̀ni Ilé Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Alákẹ́ ilẹ̀ Ẹ̀gbá, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Àkárìgbò Rẹ́mọ, Olú Ìlàró Yewa, Olówù tó ẹ máa wọn orí adé gbogbo lórí gúnrígún lẹ̀ Yorùbá. Olùgbàlejò àgbà lọ́jọ́ yẹn ni Prince Dàpọ̀ Abíọ́dún MONCON, gómìnà ìpínlẹ̀ Ògùn, àtàwọn gómìnà gómìnà nípínlẹ̀ gbogbo ńlẹ̀ Yorùbá. Alága ọjọ́ yẹn ni High Chief Waheed Muraina Ọláṣílẹ̀ Alexander, Agbákin Báṣọ̀run of Yorùbá land. Olùgbàlejò ní Ààrẹ Barrister Ọládọ̀tun Hasan, founder and global president, Yorùbá Council Worldwide. Fẹ́kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè àgbà Akíntúnjí Balógun sórí aago 08128237778. Àmọ́ retí yín o. Yorùbá ni mí, ọmọ káàárọ̀ oòjíire.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìtẹ̀síwájú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ lọ́mọdélé tiwa, tí mo sì nígbàgbọ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe mọ́délé yín. Àní jíbẹ́kún, àní jíbá òsì, àní jíbá ìbànújẹ́, àní jíbá ìpayín kékeré lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá ó tùbà yóò tùsẹ̀ bí lóòdùn tó dò rójú. Kò síbi tá a ti rọmọ tálákà tí ó ròde ẹmu, torí pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ń kí gbogbo ọmọ Yorùbá níbi tá a lára dé, tá a ta ẹkàndé, tá a ní gbòǹgbòdé lónìí tílẹ̀ òní mọ́. Àní kọ̀wé ọ̀fọ̀, àní gba lẹ́tà àbànújẹ́ lágbára Ọlọ́run. Iṣẹ́ ìṣe wa ò ní dìbàjẹ́, àmọ́ lọ láyọ̀, àmọ́ bọ̀ láyọ̀. Ọ̀rọ̀ tá a jẹ lẹ́nu, tá a jẹ jẹjẹ tí ò tán mọ́, ní tá a fà fàfà tá a fà tì, ó náà ní lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ Aláàfin, pàápàá jùlọ bàbá ọba Ọ̀yọ́túnjí tí wọ́n lù. Mo wá lónìí pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n pè bàbá wa lẹ́jọ́. Èyí ò bàbá wa His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù the first, Aláàfin tìlú Ọ̀yọ́. Wọ́n pè wọ́n lẹ́jọ́ fún ìbanilórúkọ jẹ́. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta, wọ́n ní òpùrọ́ ni mí lórí ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí tí mo ní wọ́n nà láàfin. Wọ́n ní nítorí èyí, kí gbogbo ọmọ Yorùbá tí bá ń gbọ́ mi kí wọ́n mọ̀ wípé irọ́ ni mo ń pa o. Ọ̀pọ̀lọpọ̀ owó ìròyìn ló gbé jáde láti fìdí ọ̀rọ̀ mi múlẹ̀. Dandan ní kí n tó ka ìròyìn tí wọ́n fi síta tàbí àpilẹ̀kọ tí wọ́n kọ nínú ìròyìn tí wọ́n fi ta fún gbogbo ọmọ Nàìjíríà lélẹ̀ tí wọ́n dárúkọ mi sí gbàgàdàgbàgàdà níbi tí wọ́n ti pè mí ní òpùrọ́, tí mo sì ti fìdí òótọ́ múlẹ̀, tí mo sì tún fẹ́ fìdí òótọ́ múlẹ̀ nípa lílo àwòrán bí wọ́n ṣe ṣe bàbá ọba bí ọṣẹ ṣe sojú àgbàlagbà láì kìí sọmọdé. Yorùbá lọ́mọdé tí ó gbọ́ tí ó dàgbà kò ní gbọ̀ pa arúgbó sọnù, kò ní gbọ̀ pa àgbà sọnù. Ìdí ni pé ẹni tó fẹ́ lọ sìnkú ẹ̀gbẹ́ ẹ̀ ní òòrò tó má búrò rẹ̀ dání, ó ń ṣàpèjúwe bí wọ́n ṣe ṣètò náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ló máa ń ti bí àwọn nǹkan gbẹ ìgún sórí. Bàbá àgbàlagbà bíi wé eléyìí Tá a tì í tìkùtì, tá a lùlùkulù látàrí pé ṣé Ifẹ̀ ló fi sí ni àbí Ọ̀yọ́? Ó sì lóun ní dáhùn. Aláàfin ló ṣe tiẹ̀ ní àbọ̀ ni ó lóun ò ṣe tẹnì kankan, torí pé ọmọ Yorùbá lòun, kò sì sẹ́ni tóun ò bá ṣe tàbí tóun ò fẹ́ràn tàbí tóun ò lè tẹ̀lé. Ntòun fẹ́ ni ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ láàrin àwọn ọba aládé wa, ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ nílẹ̀ Yorùbá, torí pé nǹkan ẹyọ kan tó nù wá nù. Aláwọn ọlọ́gbọ́n bí ẹrẹbẹ, aláwọn amòye lọ́pọ̀ yanturu, àwọn ọ̀jọ̀gbọ́n bẹ́ẹ̀lẹ̀ bíi kàṣíàrà, aláwọn ọ̀mọ̀wé. Níbo ló ti fẹ́ tó ti rí nínú ọmọ Yorùbá? Ṣé nídìí ìmọ̀ ẹ̀rọ ni, ìdí ìmọ̀ sáyẹ́nsì ni, ìdí ìmọ̀ ayélujára ni, ìdí ìmọ̀ ayárabíàṣá ni, ìdí ìmọ̀ ìṣègùn òyìnbó, ìdí ìmọ̀ dókítà, àbí tagbẹjọ́rò, àbí tasòfin, àbí tamòfin, àbí tadájọ́, àbí talétò ìṣirò, àbí tèdè Gẹ̀ẹ́sì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Níbo ló ti fẹ́ tó ti rọ́mọ Yorùbá tó kúnjú òṣùwọ̀n? Gbogbo nǹkan la ní ní àká, ìfẹ́ àti ìrẹ́pọ̀ nìkan ni ò sí nínú àká wa. Ìdí ni pé ọmọ Yorùbá ní kọ́kọ́ takọ ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Ọmọ Yorùbá nìkan ni kì í rí ntọ́ dánú tọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ ṣe. Ọmọ Yorùbá nìkan ní fòótọ́nú tí gbàwìn ìka ọ̀rùn. Ọmọ Yorùbá nìkan ní ṣe tánàdí ara wọn. Ọmọ Yorùbá nìkan ní ìjàságbà. Ọmọ Yorùbá nìkan ni kì í fọ̀wọ̀fẹ́ nìkan, àìfàgbàfẹ́ nìkan ni kì í sì jẹ́ káyé ogún. Nítorí gbogbo eléyìí, àìfàgbàfẹ́ nìkan ni o. Àkàndá, ẹ má jẹ́ fàágùn, torí pé pèpè ni mo fẹ́ gé bí àwọn bàbá onísọ̀nà kánkànkan, mo fẹ́ ta bí olè wúre. Ẹ̀já ka àpilẹ̀kọ tí wọ́n dákọ̀ mi sí, tí wọ́n sì fi pe bàbá mi lẹ́jọ́. Kò sí tó burú bẹ́ẹ̀ gbọ́n bá pe bàbá lẹ́jọ́ lórí àwọn nǹkan kọ̀tọ́. Press release: rebuttal line drawn by Aláàfin. The attention of the Oyo office of the Aláàfin of the attention of the media office of the Aláàfin of Oyo has been drawn to his misleading and wicked fabrication. Wicked fabrication, misleading, ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ tó lè ṣìyàn lọ́nà ni mo sọ nínú fídíò yẹn, àti àgbélẹ̀rọ ọ̀rọ̀ tí kìí sòótọ́ ni mo sọ nínú fídíò yẹn. Fabrication of a video produced by an online medium, Awikonko TV, as shown on YouTube. Wọ́n dákọ̀ iléeṣẹ́ mi síbẹ̀ gàdàgbà gàdàgbà lélẹ̀ tó jẹ́ pé èmi ní image ẹ̀. Wọ́n wá ní a release signed by the Director of Media and Publicity, Bọ̀dé Dúrójayé, stated that in the malicious video. Malicious video yẹn túmọ̀ sí pé níní èèyàn lọ́kàn, níní èèyàn nínú lọ́nà aburú, ṣíṣe kẹta èèyàn, máa dédé bínú èèyàn láì nídìí. In the malicious video, the anchor narrated how the Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé one, ordered his men to beat to a pulp father of the monarch, Baba Ọba of a village in the United States of America, and later handed him over to the police. The misguided anchor, misguided anchor, ẹ máa bá note ẹ o. Ara bíi tá a ti sọ̀rọ̀ nípa òfin nìyẹn o. Tòrópònú kan sọ̀rọ̀ nípa òfin lánàá. The misguided anchor said the action was in attestation of Aláàfin Owóadé's supremacy battle with the Ooni of Ife. The anchor of the video was not only a pathological liar, but should be confined to dungeon of eternity for being heartless in dishing out such lies. Ṣé ẹ gbọ́ bẹ̀rẹ̀ dáadáa o? Àwọn ibi tí mo ti fẹ́ sùn kábíyèsí nìyẹn o. What really happened was that the ancestral lineage of descendant of Oyotunji village in the USA is Oyo town. A sì máa lọ síbẹ̀ yẹn later. Màá máa sọ̀tọ̀ Ọ̀yọ́túnjí bọ́n ṣe bẹ̀rẹ̀, ntó wọ́n sókè tán fi bẹ̀rẹ̀. It was more than two occasions during the reign of the late Aláàfin Ọba Lamidi Adéyẹmí III that the people of Oyotunji village traced their ancestral home to Oyo town and were given red carpet reception. Now, lórí eléyìí tí wọ́n sọ yìí, a tó mú ẹ̀rí jáde nípa rẹ̀ náà láìpẹ́. When the new Aláàfin was appointed and after the coronation, the Oyotunji monarch thought it expedient to pay congratulations visit to his ancestral royal father, which he did. He was well received by the Alaafin before his departure. When then did this online medium defecating the social media space get its own story, if not a cooked up one? Àjọ máa fìdí ẹ̀ múlẹ̀ lónìí ní ìsìn báyìí báyìí. The video shown neither correlates nor synchronize with the anchor. What is more, how possible is it for the Alaafin to order the beating of a monarch who paid him a visit from a foreign village and with Oyo town as its ancestral home? Mo mọ̀ pé nínú fídíò yẹn, kò sẹ́ni tó gbọ́n bí tí mo sọ pé ọba ni wọ́n nà. Mo ní wọ́n na bàbá ọba. Mo tún wá ṣàlàyé ẹ̀ pé bàbá ọba tí wọ́n nà o, kì í sọ gangan ní biological father ọba o, kì í ṣe pé gangan ló bí o, ṣùgbọ́n ó yẹ bàbá ọba torí pé wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó nímọ̀ nínú èdè àti àṣà. Àgbà ni, ó ju ọba gangan lọ. Ẹni tó ṣe é tọ́ka sí ni, ẹni tó ṣe é mú èèyàn mọ̀nà ni náà fi jẹ bàbá ọba. Gbogbo ọmọ ṣàlàyé lọ́jọ́ tí mo kọ́kọ́ ṣe fídíò yẹn. However, to those who are bereaved of Yoruba history as a purveyor of authentic Yoruba traditions and given the responsibility of the Alaafin, who is expected to be diplomatic, energetic and protective of his people, could not have condemned so low as to have ordered his men to beat to a pulp father of a monarch from a village that belongs to Ọ̀yọ́ in the United States of America, that belongs to Ọ̀yọ́, as bí ẹni pé Ọ̀yọ́ ló dá lẹ̀ lẹ́yìn ló dá Ọ̀yọ́ tún jí kalẹ̀, as belongs to Ọ̀yọ́, bí ẹni pé Ọ̀yọ́ ló ra lẹ̀ ń bẹ̀, bí ẹni pé Ọ̀yọ́ ló kọ́ àwọn létí mẹ́ ń bẹ̀, bí ẹni pé Ọ̀yọ́ ti lọ bá wọn ń bẹ̀ rí, bí ẹni pé Ọ̀yọ́ ti lọ fún ọ lówó ń bẹ̀ rí, bí ẹni pé Ọ̀yọ́ ti lọ ṣe ayẹyẹ kan ń bẹ̀ rí. Gbogbo ayẹyẹ tó a ní tó wà recorded so far, Ilé Ifẹ̀ ni. Ẹ wo fídíò yẹn sun. Before anyone can be appointed for the position of Alaafin, he must possess all these qualities. Hence, the titan of Yoruba land success in the building of a strong and longest reigning empire in the world, Oyo Empire, which lasted over 600 uninterrupted years and also founded a new settlement with an efficient palace bureaucracy and an unwritten but resilient constitution. Alaafin Owoade I is a royal father who puts emphasis on his own integrity, works to develop a strong ethical foundation with an understanding of godly behavior, as he has been living to please God with a good character and a clean conscience before his appointment as the 46th Alaafin. The paramount ruler is a man of commendable standards, as not many leaders have the credentials of placing public good above even the most reasonable of arguments like Alaafin Owoade. When a leader is not conflicted inside and has truly experienced pure unconditional love, then he will be at peace. These leaders do not need any affirmation from the outside, nor will criticism affect them. Tí criticism ò bá affect wọn, kò yẹ kí àpilẹ̀kọ yìí ó jáde, ó yẹ kí wọ́n kẹ́ ẹ dákẹ́ náà ni. They are in an inner state of peace. They are an inner state of peace, which is inner power, while playing the part of someone in a position of leadership to society. Aláàfin Abímbọ́lá Akeem Owóadé one is not in royal supremacy battle with anyone, but rather more concerned about the progress, development of his country home and emancipation of the entire Yoruba race. Members of the public are therefore advised to disregard the malicious video and the fabricated anchor on YouTube. Now, gbogbo ọmọ Yorùbá, ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. Ẹ já wo àwọn picture yẹn ní sequence by sequence, gbogbo bí bàbá ọba bó ṣe farapa àtàwọn fọ́tò wọn pẹ̀lú Ọlọ́yọ̀túnjí ọ̀fọ̀yọ́túnjí, tẹ́ẹ̀fì mọ̀ wípé kì í ṣe àràbá tán, kì í ṣe ẹni tí ń tanná wá ẹbí káàkiri. Wọ́n wà very very cordial. Ẹ já fojú ló ń jẹ ayọ̀. Bàbá ọba lélẹ́yìí, owó lẹ́ wò lórí àgbàlagbà yìí. Irú bàbá tán náà nu ẹsẹ̀ tí wọ́n fi farapa ni tó fi pa lélẹ́yìí, apá àwọn lélẹ́yìí ńgbà tí wọ́n ń gbà tọ́jú nílé ìwòsàn.
Ẹsẹ̀ lílé o. Mo nígbàgbọ́ wípé kì í ṣe pé ẹsẹ̀ ilé ìṣẹ̀ṣẹ̀ fi pa. Ara àwọn ẹ̀rí rèé. Bàbá rèé lórí ibùsùn yìí tá a sọ pé bóyá wọ́n kọ́ tàǹjọ ìfi fọ́tò ni. Bàbá rèé lórí ibùsùn yìí, bàbá ọba lélẹ́yìí, àwọn gangan ni yìí. Àwọn àti Ọlọ́yọ̀ tún jí àná tó gbèsè lélẹ́yìí. Bàbá ọba àtọlọ́yọ̀ tún jí nu. Mo rí i pé òfin kankan náà ni wọ́n jọ wọ̀. Bàbá ọba àtọlọ́yọ̀ tún jí nìyẹn. Bàbá ọba àtọlọ́yọ̀ tún jí rèé. Ọ̀yọ́ tún jí, bàbá ọba àtọlọ́yọ̀ tún jí náà rèé. Bàbá ọba àtọlọ́yọ̀ tún jí rèé o. Bàbá ọba àtọlọ́yọ̀ tún jí náà rèé o. Mo nígbàgbọ́ wípé pẹ̀lú eléyìí, gbogbo ọmọ Yorùbá ti mọ ta ní ń parọ́, ta ní ń sòótọ́. Fún ìyẹn eléyìí, naturally, tó bá jẹ́ pé ibòmíì ló ti wá, kì í ṣẹnu ẹ kí n sọ kí n fi sọ, ìwé ìpẹ̀jọ́ ni wọ́n gbọ́dọ̀ rí. Ṣùgbọ́n a ti gbọ́ kọ́ mú pé bàbá ẹ̀ lẹ́jọ́, bóò ni yóò ṣe rí? Ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ tó wá láti ààfin bàbá wa Aláàfin Ọ̀yọ́ láti pè mí lópòrọ́ lórí nǹkan tó ṣẹlẹ̀, kò sí ní tó burú ń bẹ̀. Bí ròyìn bá jáde láti ààfin, wọ́n lè sọ pé wọ́n ṣèèṣì ni, wọ́n lè sọ pé àwọn tí wọ́n tán lu bàbá ọba, pé kò sí mímọ̀ sí kábíyèsí ń bẹ̀. Bó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́, ó kù díẹ̀ káàtó tó bá náwó àgbàlagbà bẹ́ẹ̀ lójú ọba. Ìyẹn ti fi hàn wípé ìṣẹ̀lẹ̀ tí wọ́n lọ ṣẹlẹ̀ sí bàbá olóyè kan láti Abẹ́òkúta, láti Ẹ̀gbá, tí wọ́n ní wọ́n sí fìlà lórí ẹ̀, wọ́n kò fìlà mọ́ lórí bàbá tó ti lé ní 80 years, ó ti jẹ́ ká gbà wípé òótọ́ ni. Ìdí ni pé tó lọ sójú ogun tó pààyàn mẹ́fà, tó délé tó ní mo pààyàn mẹ́fà tán, nírọ́ ni. Ìlú ọwọ́ apààyàn mẹ́fà, ó sì bọ́ wájú ilé ọ̀tọ́mọdé mẹ́fà pa nrè gbójú òtótó ojú tó ti lé. Ilé ìta rí yìí, òun gangan ni wọ́n ń pè ní gẹ̀lẹ̀dẹ́. Mọ́ ń bọ̀ fún mi ìṣẹ́jú kan.
Gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Bàbá lẹ́ ń wò lórí ìjókòó yìí o. Bàbá lẹ́ ń wò yìí o. Bàbá ọba Ọ̀yọ́ lẹ́ ń wò yìí o. Bàbá ọba Ọ̀yọ́túnjí pẹ̀lú Ọlọ́yọ̀túnjí àná. Ọlọ́yọ̀túnjí ló wà láàrin yẹn, Ọlọ́yọ̀túnjí ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn. Tẹ́ bá wọ̀ ẹ̀kẹ́ Ọlọ́yọ̀túnjí, rí pé ìlà ń bẹ ń bẹ. Ìyẹn túmọ̀ sí pé àjọṣepọ̀ tó dánmọ́rán ń bẹ láàrin wọn. Gbogbo ilé ní kábíyèsí Aláàfin rí tí wọ́n fi máa invite bàbá ọba sí Ọ̀yọ́, wípé ó mọ̀ nípa Ọ̀yọ́túnjí dáadáa.
Lọ́dọọdún nípa
Contrary to
tí a tún fẹ́ ṣe lọ́dún yìí, Olódùmarè á jẹ́ kó lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ korogodo ayé ò nílò fún yín. Ìwà ọmọlúàbí yẹn náà, òun náà ní kẹ́ máa wò, torí orúkọ yẹn kó máa ròyìn.
Ntótó ìgbà tó bá ti sínú mọ́ ní gbogbo tí wọ́n náà lẹ̀ yìí, wọ́n á bá bí bàbá ẹ̀tọ́ wa ni pé ká kó gìrì sí, ká sì rí pé a fún wọn ní gbogbo nǹkan tí wọ́n lè fi rí nǹkan tí wọ́n fẹ́ ṣe ṣe.
Ọmọlúwàbí ẹ̀yin dà? Ọmọlúwàbí àwa rèé o.
Yorùbá Council Worldwide, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo lọ́balọ́ba orí adé nílẹ̀ Yorùbá, àtẹ̀yìnmọ́jì ó bàjẹ́ aṣíwájú wa nílẹ̀ Yorùbá, àtàtà ojúlówó ọmọ Yorùbá, ẹtúyẹ́yẹ́ máa bọ̀ ká tún lọ ṣe ayẹyẹ àyájọ́ ọdún 26 ìdásílẹ̀ YCW àtàjọ̀dún ọmọlúwàbí festival ẹlẹ́ẹ̀keje irú ẹ̀. Àpàkòrí ẹ̀ ní ìṣọ̀kan ọmọlúwàbí. Ó máa wáyé lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí, 1st of May 2025, ní gbọ̀ngàn Dr. Hubert Ògúndé Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán lábẹ́ àṣẹ àti Tọ́ni àwọn bàbá wa orí adé Ọọ̀ni Ilé Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Aláké ilẹ̀ Ẹ̀gbá, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Àkárìgbò Rẹ́mọ, Olú Ìlàrọ̀ Yewa, Olówù tó ẹ máa orí adé gbogbo lórí gúrígún lẹ̀ Yorùbá. Olùgbàlejò àgbà lọ́jọ́ yẹn ni Prince Dàpọ̀ Abíọ́dún MONCON, gómìnà ìpínlẹ̀ Ògùn, àtàwọn gómìnà gómìnà nípínlẹ̀ gbogbo ńlẹ̀ Yorùbá. Alága ọjọ́ yẹn ni High Chief Waheed Muraina Ọláṣílẹ̀ Alexander, Agbákin Báṣọ̀run of Yorùbá land. Olùgbàlejò ní Ààrẹ Barrister Ọládọ̀tun Hasan, founder and global president, Yorùbá Council Worldwide. Fẹ́kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè àgbà Akíntúnjí Balógun sórí aago 08128237778. Àmọ́ retí yín o. Yorùbá ni mí, ọmọ káàárọ̀ oòjíire.
Ẹ káàbọ̀ padà. Yorùbá World Congress, wọ́n fẹ́ ṣe Yorùbá World Festival bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún, níbi tí wọ́n ti máa ń kó gbogbo ọmọ Yorùbá jọ pọ̀. Tẹ́ bá rí advert yẹn, máa rí pé bàbá wa Aláàfin wọ́n sọ̀rọ̀ ńbẹ̀, bàbá wa Onírìṣà wọ́n sọ̀rọ̀ ńbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ọdún tá a wà yìí, wọ́n ti ṣe nífẹ̀ẹ́, wọ́n ti ṣe lẹ́kọ̀ọ́. Tọdún tá a wà yìí tó máa wáyé ní ọjọ́ 1 oṣù karùn-ún ni yóò wáyé ní Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ní Herbert Ogunde Hall, lágbára Ọlọ́run. Àkòrí tọdún tá a wà yìí ni wọ́n pè ní ìṣọ̀kan ọmọlúàbí. Ìṣọ̀kan ọmọlúàbí, Yorùbá World Congress ni wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀. Olùgbàlejò wa, olùgbàlejò àgbà ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Bíọ́dún Dàpọ̀ Abíọ́dún. Olùgbàlejò wa náà ni ààrẹ Barrister Ọládọ̀tun Hasan Esquire, national president fún Yorùbá Council Worldwide. Àjọ wà ń bẹ̀ ni lágbára Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jọ lọ síbẹ̀, àbí ká sọ pé ẹ jẹ́ á jọ gbárùkù ti gbogbo nǹkan tó bá rọ̀ mọ́ ti èdè àti àṣà Yorùbá àti ìfọwọ́sowọ́pọ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àkàndá ọ̀tán lẹ́nu ó kúkú o, àwíjàre kankan ò sí o. Mo ti wí ní tí mo fẹ́ wí, mo ti sọ ní tí mo fẹ́ sọ. Gbogbo àwa adájọ́ orí social media, agbẹjọ́rò orí social media, mouthpiece orí social media, speaker orí social media, ẹ jẹ́ á farabalẹ̀ kó tó di pa sọ̀rọ̀ sí nǹkan. Ń mọ ibi tí ajá ń bàdán wà báyìí o. Mi mọ̀ tó fẹ́ wá sọ sí ìṣẹ̀lẹ̀ ilé ìtọ́ṣẹlẹ̀ yìí tàbí àwọn picture tí mo ṣàfihàn rẹ̀ yìí. My dear brother, lóòótọ́ ọmọ àlèyàn ni wọ́n mọ̀ búyà búba bẹ́ẹ̀ tí ò ní gbarata, ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà èèyàn kọ́kọ́ wò ó, ṣé mọ̀ mi ò jẹ̀bi, ṣé bá mi ò jẹ̀bi? Èèyàn lè má lè bú bàbá ẹ̀ níta, bú mọ̀mọ́ ẹ̀ níta. At least èèyàn ò lè pè ìyá tàbí bàbá ẹ̀ sí kọ̀rọ̀: "Mọ́ mi, àṣejù lẹ́sẹ̀ o, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ò yẹ kó rí bẹ́ẹ̀ o, ntọ́sẹ̀lẹ̀ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ dọ̀rọ̀ ara wa o, táfọ́jú sọ tó ìdárin ẹgbẹ̀fà o, ẹ̀ mọ́ kò dá o." Ń bu ẹni tó ń bá òun tọ̀ ń jà lóòótọ́ o, torí pé ó sorí pààlà, ó sàtàrí pòóló àkọ́yìn sí iye èèyàn gbọ́dọ̀ pààyàn lẹ́rìn. Ṣùgbọ́n láàrin ara wa, kò dáa, kò dáa náà ló kọ rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ẹ má sọ̀rọ̀, èmi ọmọ bí n ó ṣe bó ń tọ̀ sọ̀rọ̀, káwá sagídí. Kì í ṣe gbé ká sọ pé ẹni tó sọ̀rọ̀ ò ní ẹ̀rí tàbí kò fẹ́ rí sílẹ̀ ní sọ̀dẹ̀ ni. Gbogbo ẹ̀rí kọ́ ni wọ́n kó lẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ gbọ́ mi ni, n bá fẹ́ báyàn jà, mi ní lo gbogbo agbára tí ń bẹ lọ́wọ́ mi lẹ́ẹ̀kan ṣoṣo. N bá lò lẹ́ẹ̀kan, kí ni wọ́n padà rí lò láti jà? Gbàtọ́ bá lọ́fà mẹ́fà tó ta mẹ́fẹ̀ẹ̀fà lẹ́ẹ̀kan náà, tọ́ta bá gbẹ̀yìn yọ ńkọ́, ọ̀ kàwọ́ sókè àbí? Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò àjáwò àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ire ni wọ́n ṣe ń ní ṣèkà. Àkàndá, bí wọ́n bá débi ìpàdé dọ̀hún o, òótọ́ ni wọ́n máa sọ, ń ò ní ṣègbè. Bí wọ́n bá débi ìpàdé dọ̀hún o, òdodo ni wọ́n máa sọ, ń ò ní parọ́. Bódodo bá dibi ìpàdé dọ̀hún o, gbogbo wa ń kọ̀tàn ni o. Ẹjẹ́ àkọ̀tàn tó dá sílẹ̀ di àrọ́mọdọ́mọ wa. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tẹ̀jọ́. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé.
Wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.